TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ọkùnrin ni mí tí o bá sọkùnrin lé mọ́ bàbá ibi tó ká mi mọ́ ni o. Ọkùnrin ni mí tí o bá sọkùnrin kankan lé mọ́, ọkùnrin 1 million ni mí. Mo fọlọ́n tó lẹ́mìí mi búra. Tí o bá sọkùnrin lé mọ́, ọkùnrin ni mí o. Tí èsì ọkùnrin tí mo ń bẹ̀rù kankan, mo mọ̀ ń ṣe bí dìdìrín fún yàn. Gbogbo tí bá change ọ̀rọ̀ mọ́ anybody lọ́wọ́, kọ́tẹ́ tó dòde mi. Níjọ́ tí mo change mọ́ ọlọ́run bí pé ayélujára kẹ pa mí lè tàbí kẹ change inú sẹ́ẹ̀lì kẹ́sì kan nínú kẹ́ yín gbogbo ọgbọ́n yín kẹ pa mí síbi, tàbí kẹ gbé mi kó mi tẹ tèmi mọ́ kẹ gbé mi síbò mi. Ẹ gbọ́dọ̀ sì kan lẹ́nìí. Wọ́n change ẹ torí wọn tí mo mí ni wọn fún mo mí náà fi bá wọn sí ẹ. Bàbá mi ilé ní mi ẹ mọ̀ mi ọmọ tí mo lè ṣe náà, tí mo ń ṣe bí ọ̀dẹ̀ fún yàn, tí mo ń sunkún pé ẹjọ́ tí bá padà change ẹ, agbára wọn ò lè ká mi mọ́. Wọ́n gbé yẹn sẹ́wọ̀n yìí kò ní túmọ̀ sí mi. Gbogbo yẹn fíìmù ni. Ìrìn tí Sunday orin láyé tí ó fi jáde láyé, ó ti wà lára rẹ̀ pẹ̀lú wọn àtọ́lọ́. Bàbá yìí ti bá rántí ọ̀rọ̀ bàbá mi níbi olùwà, ara mi á balẹ̀ ni. Níjọ́ tí bàbá ń bá mi sílé tí gbogbo wọn ṣe gàràgàrà, àwọn senators jókòó, gbogbo wọn jókòó, àwọn governors gbogbo wọn kún bẹ́ẹ̀, Senator Omisore, Governor Ìlọlá, gbogbo wọn bẹ́ẹ̀ mímí kù. Bàbá ní gbogbo yín sì ẹ tẹ̀lé Sunday wá torí ta lè fi wá gbogbo ẹ̀ governor wọn nítorí Sunday Igboho ọlọ́tàn. Ó nítorí pé ẹ̀ ń rí lò agbára tí wọ́n ń lò ń bọ̀ lọ́wọ́ kálukú wojú ara wọn. Ó ní ara rẹ̀ lọ́lọ́run fi sí. Sunday máa ń ṣe bí ọmọ kékeré, ó lè dọ̀bálẹ̀ farúgbó, ó lè dọ̀bálẹ̀ fún sọ́rí, ó lè dọ̀bálẹ̀ fọmọ tó ṣe gbọ́n bí tọ́lọ́run fi kẹ́ ẹ sí lára ẹ̀ lè rí ìyá tó bí lójú yìí sájẹ ni wọ́n mi lóun ẹ̀ sàjẹ́ kì í ṣe tágbé báyà rẹ̀ gbàjẹ́. Bàbá ó ti gbà fọlọ́run bí tí mo wà yìí, mi bẹ̀rù kankan mọ́ lẹ́yìn Ọlọ́run tó ní mi. Gbogbo yòókù yẹn, gbogbo tó bá rí kí wọ́n dá lára bí wọ́n gbé mi déwájú jọ́ọ̀jì yẹn, ń sọ fún pé mi bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run tó ní mi ni. Gbogbo àrà tó bá fẹ́ fi mí dá, kẹ́ fi mí dá. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà, kọ́ mọ gbé mi lọ Nàìjíríà ti ń gbé mi lọ, àfi tí ọba sọ́lọ́ ń bẹ. Tọ́lọ́n bá ti ń bẹ Nàìjíríà, kọ́ gbé mi lọ bẹ. Kò sí nǹkan kan tó fi sẹ́wọ́n ṣe. Ebi Kánú ń bẹ mẹ́, ebi ìjà tí mò ń jà ní Kánú ń jà. Gbogbo wọn yẹn àfi halẹ̀, àfi ń dẹ́rù bara wa ni. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà, tí ọba sọ́lọ́ Nàìjíríà ló tó yẹ kọ́lọ́ ń bẹ Nàìjíríà, kọ́ mọ gbé mi sọ bẹ́ẹ̀. Kò sí tí ó ṣẹlẹ̀. Mo wà ń bí láti bí oṣù méjì, ó ti ń lọ oṣù 2 ní ìsìn. Ẹ yọjú sí mi ń bí ẹni tí mo ṣe lọ́ọ̀yà client rẹ̀ o. Èmi mo láwọn àgbààgbà lọ́ọ̀yà Nàìjíríà tí mo ń control, tí wọ́n máa ń bá mẹ́nu lé mi, tí ń ra wọn tẹ́. Mo fọlọ́ ń búra. Ebi ẹ wo iye lọ́ọ̀yà tí ń lọ sí case mi nìbàdàn, 42. Àwọn àgbàlagbà lọ́ọ̀yà, àwọn àgbàlagbà ìyẹn fún wọn kọ́bọ̀ fún tí fún tí nìkan báyìí ti ń dán. Mo dẹ̀ ń wìn ní, mo ń wìn ní federal government ṣẹ́jú ṣẹ́jú rẹ̀ pẹ́ bọ́lọ́ ní ṣiṣẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yìn àyè tẹ́ jẹ́ bàbá mi, tẹ́ jẹ́ ẹ̀dákẹ́ àdúrà, Ọlọ́run dẹ́ ń gbàdúrà yẹn.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.